Ẹ wá gbọ́ ohun tí ọba orin Saheed Òṣùpá sọ nípa orin fuji. Ṣe mọ̀ pé láyé òde òní, oríṣiríṣiì olóyè ló ti wà nínú agbo orin fuji. Bá a ṣe lọ́ba fuji náà la lọ́ba orin, ọ̀túnba wà, àmọ́ bóyá òsì fuji wà, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olórin fuji sẹ́yìn ni wọ́n ti ní oyè oríṣiríṣiì gẹ́gẹ́ bí olórin fuji. Ṣùgbọ́n ta ló lè ṣàlàyé orin fuji dáadáa bí Saheed Òṣùpá ṣe ṣàlàyé ẹ̀, tó ṣàlàyé ohun tí orin fuji jẹ́ nínú fọ́nrán yìí? Ṣe é rántí pé Saheed Òṣùpá ẹ̀ ti lọ kẹ́kọ̀ọ́ gboyè sí ní Fáfitì Ìbàdàn, ẹ̀ tó gboyè degree ní political science, tẹ́yìí sì jẹ́ ká mọ̀ pé ó jẹ́ni tó fẹ́ràn tó sì nímọ̀ ẹ̀ tó fẹ́ràn àti nímọ̀ sí pẹ̀lú pé ó jẹ́ olórin fuji. Ẹ̀ ó wà lára àwọn tó ń jẹ́ kí wọ́n fi ojú èèyàn gidi wo àwọn olórin fuji láyé òde òní. Kí ni Saheed Òṣùpá wá sọ nípa bí fuji ṣe jẹ́ gangan, báwo ni wọ́n ṣe ṣẹ̀dá fuji àti nípa olùdásílẹ̀ fuji, Alhaji Dr. Sikiru Ayinde Barrister? Ẹ gbọ́ ohun tí Saheed Òṣùpá sọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ tó máa ń kọ fújì bó ṣe yẹ kó kọ fújì ò lè tán, torí pé fuji music itself, àwọn èèyàn wọn mọ̀ túmọ̀ fuji music. Fuji music is an experimentation, kí wọ́n bá experiment kan of late Dr. Sikiru Ayinde Barrister's music dexterity. Fuji music, combination genres of music ni, like a jambalaya, agbè nǹkan ní jambalaya, like a montage, like a how do I call it, like a cocktail, jẹ́ cocktail mixture, drinks ní cocktail, like a salad, ṣe àwọn pé salad na mixture fruit àti ewé ni ẹ̀tọ́ ní sáà. So nǹkan tí fuji music jẹ́ nìyẹn, àmúlùmálà orin.
Sọ̀rọ̀ nípa
Tábàtàbà àmúlùmálà orin máa fi ń lùyàn, ṣùgbọ́n in a decent form ní tí Barrister ṣe. Ó mú flavour orin kọ̀ọ̀kan tó wà in vogue, ó wá papọ̀ sínú orin tiẹ̀ kí every fans, everybody yẹn lè máa sọ̀dọ̀ tiẹ̀. So that was what he did then. So Fuji music is an adaptation of is an experimentation of Dr. Sikiru Ayinde Barrister's music dexterity. Ó form ẹ̀ láti form just one new genre of music, a maiden genre of music ló gbé jáde tó ń pè Fuji music, fusion of series of music. Bí ìgbà tá à ń pè tí nǹkan tá a máa ń pè ní alẹ́ nísìnyí, wọ́n máa tó máa fẹ́ fi yẹn ṣe ẹ pé tó bá bọ́ sórí stage tó ń kọ Barrister kọ gbé mọ́ra wọn ní ó ṣe gbogbo eléré ẹ̀ tí understand nǹkan tí Barrister ṣe nìyẹn, but in a decent and codified form tó yẹ pé oh, everything wà ẹ̀ tí understand nǹkan tí mo sọ. So that was what Barrister did. Tọ́ba hip hop tẹ́yìn sọ yẹn sìn síbẹ̀ mi ṣe fusion tó wá pé àwọn tó kù náà ṣe fusion ni, tó yẹ pé wọ́n yà lọ síbẹ̀ ni. So tó ṣe fusion ni wọ́n jẹ́ pé Fuji ò lose flavour ẹ̀, but tó tún mú new ẹ̀mẹ̀kíní jáde ni, new form jáde. So bó yẹ kí music rẹ̀ nígbà tí wọ́n parí hip hop, wọ́n ti wọ́n kókè, ẹ jẹ́ kí n gbé music lọ, kí n gbé Fuji music lọ sí hip hop level, kí n dẹ̀ má lose flavour mi ni mo fi kọ́ inú record yẹn. Àìlùlù kankan sí lẹ́yìn kick la ló ń bẹ̀ pé ó ní ọmọ orí mọ̀ ti di Fuji o, kick ni gbogbo ẹ̀ òun náà, kick la fi ń lùlù mbẹ̀, that is drum, jazz drum la fi ń lùlù mbẹ̀ pé ọmọ orí ti wọlé kanlẹ̀ láti bẹ́sẹ̀ ta o, ṣẹ́rí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Òṣùpá láàyè fẹ́ gbọ́ ọmọ àgàgà luju àtàṣà tó rí tó wà pa, Òṣùpá láàyè fẹ́ jó, bó bá wá lè jó tó kàn fẹ́ máa lísìn sí, Òṣùpá ní ó tẹ́tí sí. Ọmọ bó bá lẹ́jọ́ tó kàn fẹ́ máa lísìn sí, Òṣùpá ní ó tẹ́tí sí. Gbogbo ẹjọ́ kẹjọ tó lè kó ẹ sí ronú, fìgbàgbé sí ìtújú ká. Gbogbo ẹjọ́ kẹjọ tó lè kó ẹ sí ronú, fìgbàgbé sí ìtújú ká. Torí mo fẹ́ dógún, mo dẹ̀ fẹ́ dógójì yẹn, ìdààmú ayé lásán. Mo fẹ́ dógún, mo dẹ̀ fẹ́ dógójì yẹn, ìdààmú ayé lásán. Ìwọ̀nba lèèyàn gbọ́ra ayé yìí sọ̀kan mọ́, kéèyàn máa lọ kútúwẹ́. Ìwọ̀nba ló yẹ kéèyàn gbọ́ra ayé yìí sọ̀kan mọ́, kéèyàn máa lọ kútúwẹ́. Ṣé wá rí i pé ohun tó ń bọ́ lẹ́nu mi ó nẹ̀gbà, ohun tó ń bọ́ lẹ́nu mi ó nẹ̀gbà, ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ, ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ. Tó bá ti ń gbọ́lù mi má lè ra, tó bá ti ń gbọ́lù mi má lè ra, dìde jó lọ́wọ́ kan má gàn pa, dìde jó lọ́wọ́ kan má gàn pa.
Ìṣọwọ́ tí ọba orin Saheed Òṣùpá fi máa ń sọ̀rọ̀ Ayinde Barrister gẹ́gẹ́ bí olùdásílẹ̀ fuji àti iṣẹ́ takuntakun tí Dr. Ayinde Sikiru tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ orin Fuji, ó fẹ́ ju tàwọn tó kù lọ o. Lóòótọ́, Barrister ló fi Saheed Òṣùpá jẹ ọba orin, ó sì ṣeé ṣe kéyìí wà lára ìdí tí Òṣùpá ò lè ṣaláì má sọ̀rọ̀ Fuji àbí kó sọ̀rọ̀ Barrister bó bá ń sọ̀rọ̀ Fuji. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn, nítorí pé gbogbo àwọn history, gbogbo àkọsílẹ̀, ó jẹ́ ká mọ̀ dájúdájú pé Barrister gangan ló ṣẹ̀dá Fuji, gẹ́gẹ́ bí Saheed Òṣùpá ṣe sọ pé òun ló ṣe fusion gbogbo ẹ̀ pọ̀, ló ṣàmúlùmálà gbogbo ẹ̀ lọ́nà tó dáa láti jẹ́ kí Fuji kó wáyé. Ṣùgbọ́n fọ́nrán yìí jẹ́ kó yé wa pé ẹni tó mọ̀ nípa iṣẹ́ orin Fuji dójú àmì ni Saidon P. Ẹ wo, ó lágbára díẹ̀. Kí lè ròyìn nípa èyí tí Saheed Òṣùpá sọ nípa orin Fuji yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.